Àfa káàfà tó bá gbàbọ̀dé lórí ọ̀rọ̀ Saheed, tó bá bọ́ta, tó lè bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ Saheed pé kán fi ilẹ̀, pé kẹ́nìkan kan má bàa ṣẹjọ́, àfa yẹn ò ní látúbọ̀ tán dáadáa o. Ó ti sá lọ o, ó ti sá lọ o, ó ti sá lọ o. Ẹgbẹ̀rún sáàmù rẹ̀ ò lè sá mọ́ lọ́n lọ́wọ́. Hòtẹ́ẹ̀lì tó wà ọ̀kù mbẹ̀ tó máa ti bí ọ̀dà wá sí live video ńlẹ̀, kó sọ pé mo ti dé. Mo rán Don Didi sí ọ, lọ sọ fún un pé tó máa ti bí da, kó padà wálé, kó wá ṣe fídíò pé mo ti dé, kó wá sọ pé ẹni tó bá bí dà ntẹ́ bá fẹ́ ṣe wá ṣe fún mi. Tọ́ ọ bá sì bí àwọn bàbá yẹn, ọmọ àlè ni ọmọ bẹ̀bẹ̀ wọn nídìí apology rẹ̀. Sọ ọ̀daràn tó dáràn tó ọ nínú gbogbo ẹni tó bá ní issue pẹ̀lẹ́ nìkan. Kódà gbogbo àwọn tó ní issue pẹ̀lú Malam Yusuf Adépọ̀jù, Ọlọ́run jẹ́ kí mi wọ́n gùn. Gbogbo ẹni tó ní issue pẹ̀lú wọn tọ́jọ́, kò sẹ́ni tó ní issue tó tiẹ̀ yìí. Ní tó kàn dùn mí ni pé gbogbo àwọn tá à ń sọ yìí náà, wọ́n jáde rí kí wọ́n deny rẹ̀ pé n tó ń ṣe yóò da. Wọ́n tún wá bùn ọ́ l'award, award pé máa ṣorí ibú nṣó. Tó bá tó bẹ́ẹ̀, tó bá dijọ́ Thursday àbíjọ́ Wednesday, bọ́ta kó lọ appear ní station. Èmi rẹ̀ mo ti dé, mi ò sá. Déédéé tí wọ́n ṣe lè fìyàn sí, tó lè fìyàn, tó lè lọ́ọ̀kìyàn fódìdí ọjọ́ 9 lórí kíni ó lẹ́ni ń bú ọ ládùúrú èbú tí wọ́n bú àwọn èèyàn láyé. Ṣó fẹ́ ká máa rán ọ létí ni ládùúrú tó jáde lẹ́nu rẹ̀? Gbogbo ẹni tẹ́ bá rí tó tanuba Islam anyhow before 2017, ẹ mú fídíò kan wá jáde. Before 2017, ẹ mú fídíò kan jáde wá tí wọ́n ti ń label Islam lórúkọ tí kìí ṣe tiẹ̀. Ẹ lè rí mú jáde nílẹ̀ Yorùbá. Òde náà ni gbogbo ẹ̀ dàrú. Ìwọ ló bẹ̀rẹ̀, ọ lè sá fún yà yẹn o. Ọlọ́run lọ́ba tí wọ́n forí jiyàn lóòótọ́. Àwọn àfáà wa lè sọ pé àwọn ṣàforíjì. Tó má ṣe àforíjì, ìyẹn sọ pé kọ́ máa pọ̀ níṣẹ́. Ìwọ náà ti fẹnu sọ dáadáa, ó ti jáde lẹ́nu rẹ dáadáa pé lágbájá ò gbọ́dọ̀ lọ o, àfi kó lọ ẹ̀wọ̀n nítorí kíni olóṣẹ̀. Ó tún ń bẹ ayé pé ẹ dákun ẹ̀yin mùsùlùmí, ẹ dákun ẹ̀ràn Islam lọ́wọ́, lágbájá yìí kò gbọ́dọ̀ sá o, ẹ bá mú lọ ẹ̀wọ̀n. Bó ti ń sọ́njọ́ náà nù. Èmi náà ń kó tiẹ̀ lónìí, èmi náà ń bẹ gbogbo mùsùlùmí ayé. Àwọn ò ní sọ pé kán fọ́ sẹ́wọ̀n, àmọ́ jìyà sórí gbogbo ẹnu tó ń lé belebele ní tó wà ń lẹ̀ kọjá bẹ́yẹn o. Ntọ́ bá gbọ́ lẹ́nu mi, fact ni o. Ntọ́ wà ń lẹ̀ ó kọjá rán tó ń ṣe yẹn o. Àmọ́ pọ̀ ti kú òǹlé láti jẹta, a sì mọ̀ bó ṣe rìn, àmọ́ bí tó gbà lọ. Ṣàṣọ ti búra sí bọ́ọ̀tà wá búra sí lẹ́ni kò ṣó fídíò pé Nàìjíríà ló wà. Ṣe live video nulẹ̀ rẹ̀, má ṣe lòtẹ́ẹ̀lì. Bọ́ sí títì Lẹ́kí, ṣèbí Lẹ́kí làwọn náà ń gbé. Bọ́ sí títì Lẹ́kí, kò síbi tó o fẹ́ fi bò wá lójú ní gbogbo Lẹ́kí látòkè délẹ̀. Bèrè á ní ìkáyé ní gbogbo tí ń jẹ́ Lẹ́kí. Ìkọ̀ǹkọ̀ǹ pé àfáà ní ìkáyé, Amirul Waizina, wọ́n á sọ fún ẹ pé àfáà wa ni. Kò síbi tó fẹ́ hide out mi, kò síbi tó fi hàn tá a mọ̀. Ìmọ̀ sọ pé àdúgbò báyìí ni, àdúgbò báyìí ni, àdúgbò báyìí ni. Tó o bá tó bẹ́ẹ̀, ṣe live video pọ̀ wá Nàìjíríà. Tó o bá tó bẹ́ẹ̀, tó bá dijọ́ Thursday àbíjọ́ Wednesday, bọ́ta kó lọ appear ní station. Èmi rè mo ti dé, mi ò sá. Déédéé tí wọ́n ṣe lè fìyàn sí, tó lè fìyàn, tó lè lọ́ọ̀kìyàn fódìdí ọjọ́ 9 lórí kíni ó lẹ́ni ń bú ọ ládùúrú èbú tí wọ́n bú àwọn èèyàn láyé. Ṣó fẹ́ ká máa rán ọ létí ni ládùúrú tó jáde lẹ́nu rẹ̀? Táwọn bá tiẹ̀ sọ ti gbogbo èèyàn tí bàbá Mudiru Markaz yẹn ń dùn mí gan. Ọ lè lọ bẹ́ẹ̀, mo búra sí pẹ̀lú ọba tó lẹ́mìí mi, ọ lè lọ bẹ́ẹ̀. Tí wọn bá ṣègbésẹ̀ kankan lé lórí fúnra Ọlọ́run ó sọ̀kalẹ̀ láti sátìá, yóò wá jẹun yà ìyà tí gbogbo ayé ò rí pé ìyà jẹ ọ́. Kò sírò àforíjì tó lè tọrọ. Ọlọ́run ló láforíjì lọ́dọ̀. Àwọn bàbá wọn sínú ẹni tí ó máa bá wọn fa kéèsì àbí kíni. Dédé tó ṣe fún wọn yẹ lódìdí ọdún 4 tó fi àtàkì personality wọn, kì í ṣe ebú ni. Àfa Abdul Wahab tí wọ́n mú yìí, fídíò mélòó làáfà ṣe fún wọn? Wọ́n ní finá jóra rẹ wò kó tó fi jẹ́ lómi, kó mọ bó ti máa rí lára. Aṣọ́rọ̀ lè dùn wọ́n, aláwo de bàbá tó bí ọ, aṣọ́rọ̀ lè dùn wọ́n. Ìwọ wá fọlọ́pàá gbé yẹn, wá tìyàn mọ́lé fọ́jọ́ 9 Àwọn ẹbí rẹ̀ wá ń bẹ̀ ọ́ pé ẹ dákun, ẹ má dùn. Ó ní gbogbo yín tẹ́ bá tún pè mí, ẹ̀wọ̀n lẹ́kù sí. Ó ní gbogbo ẹbí rẹ̀ tó bá tún pè ọ́, ẹ̀wọ̀n ló kù sí, ẹ̀wọ̀n ni wọ́n kù sí. Ṣé pé wọ́n lè dùn ọ́? Sọ gbogbo ẹni tó mọ̀ pé wọ́n ní case pẹ̀lú ara wọn nílẹ̀ Yorùbá yìí, sọ ẹni tó le jù tó tiẹ̀, sọ ọ̀daràn tó dáràn tó ọ nínú gbogbo ẹni tó bá ní issue pẹ̀lú ẹnìkan. Kódà gbogbo àwọn tó ní issue pẹ̀lú Malam Yusuf Adépọ̀jù, Ọlọ́run jẹ́ kí mi wọ́n gùn. Gbogbo ẹni tó ní issue pẹ̀lú wọn tọ́jọ́, kò sẹ́ni tó ní issue tó tiẹ̀ yìí. Ní tó kàn dùn mí ni pé gbogbo àwọn tá à ń sọ yìí náà, wọ́n jáde rí kí wọ́n deny rẹ̀ pé n tó ń ṣe yóò da. Wọ́n tún wá bùn ọ́ l'award, award pé máa ṣe orí ibú nṣó, olórí ibú àkọ́kọ́, ẹni ìgbé àkọ́kọ́, ẹni òfò àkọ́kọ́, akíndanidání àkọ́kọ́, wèrè àkọ́kọ́, ṣèkíyù àkọ́kọ́, ọmọ àlè àkọ́kọ́. Nítumọ̀ award tán fún wọn náà. Dèédé ń tán ṣe fáwọn yẹn táwọn fi ṣègbésẹ̀, dèédé ń táwọn náà fi ṣe fáwọn èyí tá a ṣe fẹ́ nìkan ṣo, ẹnìkan ṣo náà ni o, tó fi ṣègbésẹ̀ pé ah, ìjọmọlúwàbí mi lélẹ̀. Tí gbogbo èèyàn bá fẹ́ béèrè ìjọmọlúwàbí wọn lọ́wọ́ rẹ, tí wọ́n máa ń já olè kaná, já olè kaná, já olè kaná, tán fi ń gba ìwọ̀ lára rẹ, wàláì, eegun ara rẹ gan kò ní sí nǹkan kan bẹ̀ mọ́. Dèédé tí gbogbo wọn bá fẹ́ gba ìwọ̀ lára rẹ, ṣé o rò pé n tó ṣe fáwọn Mudiru Markaz, rò pé ó mú lọ bẹ́ẹ̀ ni? Ó wá ń sọ ọ́ lánàá pé tí baba Mudiru Markaz bá pè ọ́ lórí fóònù tán ní Saidi, lọ ṣàpọ́lọ́jì fáwọn afáà mi ni wọ́n, afá rẹ lẹ́nu rẹ ládùúgbò ṣe ṣépè fún bàbá yẹn tó ń sọ pé àbí kò fẹ́ dáa fún bàbá rẹ, tó ń sọ fún pé bàbá rẹ bàbá burúkú Jamiu, tó ń ní Jamiu bàbá burúkú tó bímọ òfò ṣe dọ́ sítù, tó ń ṣépè fún bàbá yẹn pé bàbá rẹ Jamiu bàbá oníwáyà tó bí ọmọ òfò sítù ṣe dọ́ mọ́sáfẹ́jọ́, tó ń lálàsí bàbá rẹ̀. Sọ gbogbo ẹni tó búyàn àbí tí wọ́n jọ ní nǹkan, sọ ẹni tó ṣe tó bá ń rí. Dèdè pampers tó rà bọ̀ láti Saudi fún bàbá rẹ̀ yẹn, nígbà tí bàbá rẹ̀ ọmọ kó ti fẹ́ lo nǹkan rẹ̀ tán fúnra rẹ̀ báyìí, dèdè pampers yẹn ṣọ́n lò lọ́wọ́ àbó ti lò mọ́? Ẹ àtàkì bàbá yìí fá títí débi tán déhùn náà. Níjọ́ tán síkì báyìí, ìwọ ló kọ́kọ́ bẹ́ bọ́ta. Ọ lè rí ìyọ́nú Ọlọ́run mọ́, ọ lè rí àánú Ọlọ́run mọ́. Pẹ̀lú ògùn Ọlọ́run, àánú Ọlọ́run ó jìnnà sí ọ pẹ̀lú àṣẹ. Àfi tọ́ ọba bọ́ta, tọ́ ọba túbá, tọ́ ọ̀dẹ̀ jìyà. Pẹ̀lú ògùn Ọlọ́run, ìyàtọ̀ tí ń bẹ láàrin wa àti yín nìyẹn. Dèdè tí wọ́n ṣe sí mùdírù yẹn, sọ ẹni tó ṣe tó bẹ́ẹ̀ sáwọn ti pààtì tọ̀dọ̀ yín kán tó gbégbèsè, kó tó dọ̀rọ̀ kóòtù, kó tó dọ̀rọ̀ station, kó tó dọ̀rọ̀ gbà. Wọ́n fi ọdún 3 ṣe kéèsì mi. Ẹnìkan bọ̀ láti Maka, kò tí ì ríyàwó, kò tí ì rọmọ. Káàtì wá sọ pé mi ò ní tọ́ ṣe ò dá o, mi ò bẹ́ẹ̀ nìkan kan dájọ́, àmọ́ ẹja fún ní ìwọ ilé Ọlọ́run yẹn. Wọ́n wá ní kí wọ́n yọjú, ìwọ wá ń sá káàkiri, wọ́n wá ń dá ọ̀ràn mọ́ràn. Ọmọ pọ̀ràn mọ́ràn, ó dá ọ̀ràn mọ́ràn lánàá yẹn lọ ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́. Ó ní tó lè fi jà bọ́ọ̀tà wa kọ́ wá jàjà yẹn gẹ́gẹ́ aláwo dì rẹ̀. Ìwọ tí wọ́n ti dín làákà yẹn mẹ́jà báyìí, ṣé dèdè tó ní tí ẹ̀mí rẹ̀ balẹ̀ pé ó ti lówó, àbíkọ́ ọlọ́pàá máa tẹ̀lé yẹn? Ó jẹ́ rántí ọ̀gá rẹ̀ lánàá. Ọmọ pé kò sí tọ́gá rẹ̀ náà òpera rẹ̀ tí ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́. Ìwọ ló wà nínú ẹni tó pa star ọ̀gá rẹ̀, ó ti pa star rẹ̀ nu, ìyẹn ti lọ nìyẹn, ó tún da ayé mi ìta bá wá. Níjọ́ tí bẹ̀rù ń bẹ lára rẹ̀ tó yẹ kó jókòó jẹ́ kó maintain ẹ̀, tó yẹ pé tẹ bá gbórúkọ rẹ̀ gan ẹ̀ mọ̀ jìnnìjìnnì yóò máa bò yín pé bí ìgbà tí sánmọ̀ fẹ́ ya bolẹ̀. Ìwọ ló lé sórí àtẹ. Ṣèbí fúnra àkùkọ ló gbé kọ̀lọ̀kọ̀ lórí ara rẹ̀ ló gbé lọ bá, fúnra àkùkọ ló gbé ogbé orí ara rẹ̀ ló gbé lọ bá kọ̀lọ̀kọ̀lọ̀ pé kì í ṣe ná, ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ni ó yá jẹ́ wò. Ń ló mú kọ̀lọ̀kọ̀lọ̀ láti fi jẹ ògbé orí àkùkọ. Lọ́dún 10 sẹ́yìn, tẹ́ bá gbórúkọ bọ̀dá rẹ̀ yẹn, jìnnìjìnnì àbò yẹn pé ha, wọ́n ní kinní kan, wọ́n ní mọ́ fònú afẹ́fẹ́ ni. Ìwọ ló wá lé sórí àtẹ. Gbogbo ohun tí ò yẹ kó dá sí ló dá sí, gbogbo ohun tí ò kàn án lọ́wọ́ lẹ́sẹ̀. Òpèrè àyẹ̀ lakọ ni ọ̀n dá sí tí ò kàn Islamic fracas. Wọ́n wá ń gbé ọ wá sórí péèjì.
Ìwọ náà wá ń dá sọ̀rọ̀ tí ò kàn ọ́, wá ń ṣe voice. Ọ̀tọ̀ ní tó sọ fẹ́lẹ̀, ọ̀tọ̀ ní tó sọ fẹ́lẹ̀. Tó máa tún fẹ́ gbóhùn rẹ̀, ẹni ìtàn sọ pé wúwo, ṣé orúkọ rẹ̀ kàn big ni? Òun gangan ò heavy. Ìwọ ló sìn débi tó sìn déhùn tó náà fi lè láyà láti sọ pé àfa àtàn máa bí dà yín bọ́ sórí èṣù yìí mọ̀. Èèyàn sọ pé òun bọ́ sórí èṣù, ta ló yẹ kó bọ́ tàǹjọ́ kejì kó lálà sí ẹ̀ pé bọ́dà mi, ọ̀rọ̀ ẹlẹ́bọ lọ́sọ̀ yẹn o, ẹ ní báànù Ọlọ́run pàdé, ẹ kú jàtìjàtì ni o fún bọ́dà rẹ. Bọ́dà rẹ tó lóun bọ́ sórí èṣù, èṣù tí bọ́dà rẹ fi prove yẹn, fídíò mélòó ló ṣe lórí èṣù yẹn ló sọ pé kò ní yẹ èṣù bọ́dà rẹ? Ọlọ́run ó làálàá sí èṣù bọ́dà rẹ, èṣù bọ̀dá rẹ ò ní kú síbi tó dáa. Ó ṣe fídíò lélẹ́rìí. Inú ilé tí wọ́n ti ń prove èṣù yẹn ni wọ́n tún jókòó sí, ibẹ̀ lọ́tún jókòó sí, ibẹ̀ yẹn ló fi ṣe himaya, ibẹ̀ ń ló gbà pé ìṣọ́ Ọlọ́run ò sí. Ọ̀n prove ayatul kursi yìí fáwa, ìwọ́n ń kọ́lọ́pàá rìn aláwo dé bàbá rẹ̀ Jamiu. Ọ̀n sọ fún wa pé kursi yìí nìṣọ́. Ẹ̀yin èèyàn má ṣe nǹkan kan wá bíi pásítọ̀ tó ní, "In the name of Jesus Christ, you are covered." Pastor wa kó mọ̀pọ̀ bíi 10 sẹ́yìn, ìwọ ń kó mọ̀pọ̀ sẹ́yìn, yóò mọ̀ túmọ̀ mọ̀pọ̀ ni o ti commit. Ẹni tó bá ti commit tán yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́, kí ni post rẹ nínú ayé? Kí ni post rẹ láàrin ìlú? Ìlú tán ti bí ọ gangan gangan, ìyìn rò pé wọ́n fi ọ́ yan gàrí. Mo gbọ́ pọ̀ mọ̀ Ìjẹ̀bú ni ọ́. Ìyìn rò pé wọ́n gbé ọ jáde rí kan sọ pé, ìyìn rò pé wọ́n hànà rẹ rí kọ́ tiẹ̀ wá délé kan ní, "Ọmọ wa ló dé, o ti ṣoríire." O ní oríire kankan, o ní kankan. Anybody ló lè lówó, èèyàn lè fọ̀nà ẹ̀rú rówó. Àwọn ọmọ tí àwọn ọmọ ní hip hop kéékèèké tó yá sí pé ní tán sọ gan ẹ̀ nígbọ́n tán sọ yé rárá, wọ́n ń lówó lọ́wọ́. Àwọn ọmọ tó ń ṣe skit ń lówó lọ́wọ́, owó òun lówó á kà kún àyẹ̀ní kúlù mọ́ lákàmọ́ lùkà ni. Ìwọ ló mọ bó ti rí tó ti yé, ìwọ sì kọ́ ló ń bọ́ gbogbo ayé. Ẹgbẹ̀rún Sàámù rẹ̀ ò lè sámọ́ lọ́n lọ́wọ́. Hòtẹ́ẹ̀lì tó wà ọkù mbẹ̀ tó máa ti bí ọ̀dà wá sí live video ńlẹ̀ kó sọ pé mo ti dé, mo rán Don Didi sí ọ, lọ sọ fún un pé tó máa ti bí da kó padà wálé, kó wá ṣe fídíò pé mo ti dé, kó wá sọ pé ẹni tó bá bí da ntẹ́ bá fẹ́ ṣe wá ṣe fún mi. Tọ́ ọ bá sì bí àwọn bàbá yẹn, ọmọ àlè ni ọmọ bẹ̀bẹ̀ wọn nídìí apology rẹ̀. Àní tí wọ́n ń ṣe tó fi bú wọn yẹn, wọn stop ẹ̀. Mọ́ríkàsì sì ń jẹ́ mọ́ríkàsì. Mọ́ríkàsì tó sọ pé kì í ṣe lékè gidi, tó ní ẹ mọ́ mọ́mọ́ yín lọ bẹ̀ mọ́ o, tó sọ pé bẹ̀rẹ̀ náà ti ń dẹ̀sìn rú yẹn, àwọn èèyàn ń wọlé. As at last month, àwọn tí wọ́n tún enroll sí mọ́ríkàsì wọ́n jẹ́ 727, 724 ló wà ní fáìlì tó tún wọ mọ́ríkàsì ní new student tó tún wọlé. Wọ́n sì ń kẹ́kọ̀ọ́ yẹn ń bẹ̀. Ṣé ńgbà tó ń sọ yẹn, ṣé o mú gbó ni àbẹ́rì rẹ̀ dàrú gbà náà? Gbogbo èèyàn, ibi tí ọ̀rọ̀ dé dúró, ó ti sá lọ o, ó ti sá lọ o, ó ti sá lọ o. Ẹni tó bá sá lọ, ẹ bá ń fún lórúkọ kan ká tó máa lọ. Ẹni tó bá sá lọ, ẹ bá máa type ẹ. Kí lórúkọ ẹni, kí láàsù ẹni tó bá sá lọ, orúkọ olóyè ká fún un. Gbogbo ẹ̀yin tó ń fún lówó, tẹ́ tó ń sọ pé ó ń fún lówó, tẹ́ ń wá ràn lọ́wọ́ sọ́dọ̀ rẹ̀, ẹ ti ṣe owó gbà. Wallahi, mo búra sí pẹ̀lú kọ́lọ́n, tẹ́ ẹ bá bọ́ ta lọ deny pé ó fún mi lówó, ó fún mi lówó, ẹ ti ra àgbákò kan sínú ayé yín. Àáfàá tó bá gbàbọ̀dẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ní ní àtúbọ̀tán dáadáa pẹ̀lú ògùn Ọlọ́run. Àáfàá káàfàá tó bá gbàbọ̀dẹ̀ lórí ọ̀rọ̀ Saheed, tó bá bọ́ ta tó lè bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ Saheed pé kán fi ilẹ̀, pé kẹ́nìkan kan má bàa ṣẹjọ́, àáfàá yẹn ò ní látúbọ̀tán dáadáa o. Ẹni àáfàá tó lè jẹ́, ẹni àáfàá tó lè jẹ́, ẹni àáfàá tó lè jẹ́, tó bá bọ́ ta pé ẹ fi ọ̀rọ̀ Saheed lẹ̀, ẹja yá fi ẹ, ẹni àáfàá tó lè jẹ́ kò ní ní àtúbọ̀tán dáadáa. Gbogbo àwọn tó ń ṣàdúrà fún yìí, ó ń gbé wọn mọ́ra ni o. Nínú ẹni tí mo mọ̀ pé kò lè gbàbọ̀dẹ̀ láyé tó dá mi lójú, Bàbá Bariga, wọn ṣe é rà, wọn ṣe é mú. Ẹnìkan aṣọ tèmi trust nìyẹn nínú àwọn tó ń dákọ yẹn, ẹnìkan aṣọ tí mo trust nìyẹn. Àmọ́ anybody tó bá gbàbọ̀dẹ̀ lórí ẹ̀ kò ní látúbọ̀tán dáadáa o. Anybody tí ó bá gba owó lọ́wọ́ ẹ̀, tínú rẹ̀ bá fi dùn, tí ó bá fi fún ọ lówó pé Tí owó bá dà yín pọ̀, ó bùn ọ́ lówó tó wá ná owó yẹn, ò ní látúbọ̀tán dáadáa. Torí gbogbo yín pátápátá, ààrẹ ń tán búnu yín tí ọmọ kankan bọ́ sórí social media tó kàn kì í ṣe pé ó lálẹ́ ẹ̀, ó kàn sọ̀rọ̀ kékeré kan, níjọ́ kejì ló ti mú o, níjọ́ kejì ló ti mú ọmọ yẹn o. Ọmọ yẹn kò attack personality yẹn o. Káwọn tó wá sọ pé ẹni tó ṣe tó tó báyìí fún yín, ẹ wá ń fira yín sórí conference call káàkiri káàkiri káàkiri, ẹ wá ń gba bẹ̀bẹ̀, ẹ wá ń bá parí ẹ lágbájá wà lórí call, fẹ́ bá yín sọ̀rọ̀ ni bàbá, ẹ̀yin náà ẹ má bínú, ọmọ yín náà ni, ìgbà tó ń ṣe yẹn kò mọ̀ ni, ẹ dẹ̀ gbọ́, ẹ dẹ̀ gbọ́. Táwọn sì ń fìyà jẹ àwọn ẹni ẹlẹ́ni pẹ̀lú aṣọ ara mi lára. Subhana rabbika rabbil izzati amma yasifun.